Èèyàn mi, ẹ wo, bàbá Ológundúdú ti sọ̀rọ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Olùbàdàn. Ṣe mọ̀ wípé àwọn àgbà, wọ́n mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ, wọ́n mọ bí everything ṣe ń ṣe, kí ni bó ṣe ń tò lẹ́sẹẹsẹ. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ láàrin àwọn méjèèjì, ohun tí ó yẹ kí Olùbàdàn ṣe, ohun tó yẹ kí Aláàfin Ọ̀yọ́, ohun tó yẹ káwọn náà ṣe. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí bàbá wo Ológundúdú bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Tó ẹ̀yin èèyàn mi, mo ní láti dá sí ọ̀rọ̀ Aláàfin àti Olúbàdàn tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nìbàdàn.
Greatest Nigerian students. Ibo lẹ wà? Articulate Nigerian students. Greatest gbogbo. Greatest.
Recognize you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wá ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá òun.
Olúbàdàn kò gba ọwọ́, kò bọ ọwọ́ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ka nǹkan tó ṣẹlẹ̀ yẹn sí ọ̀rọ̀ ìgbéraga. Ọ̀pọ̀lọpọ̀ ka àwọn nǹkan yẹn tó ṣẹlẹ̀ yẹn sí pé at least Olúbàdàn ṣáà ju Aláàfin lọ lọ́jọ́ orí lọ́pọ̀lọpọ̀ ọ̀nà. Kò yẹ kí Olúbàdàn ṣe bẹ́ẹ̀ yẹn, kó ignore Aláàfin torí pé nǹkan tó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé Olúbàdàn Ládọjà, bàbá yẹn ó gbọ́n, ó lọ́pọlọ. Téèyàn ò bá lọ́pọlọ, téèyàn ò bá gbọ́n, téèyàn ò bá sharp, lèèyàn máa ń kó sí trap. Tẹ́ bá mọ ìtàn àwọn Aláàfin bọ̀, ṣàṣà ni àwọn èèyàn tó ń bá wọn ní gbólóhùn asọ̀, ṣàṣà ni àwọn èèyàn tó ń bá wọn jà, even ọmọ Ọ̀yọ́ sí Ọ̀yọ́, ṣàṣà làwọn tó ń bá àwọn Aláàfin jà táwọn Aláàfin òkè ń pa wọ́n jẹ. Tẹ́ ẹ bá rántí pé Aláàfin Ọ̀yọ́ kan, òun pẹ̀lú Bọ̀dé Thomas ni wọ́n jọ ní gbólóhùn asọ̀. Bọ̀dé Thomas gan ọmọ Ọ̀yọ́ ń bẹ̀ ni. At the end of the day, Aláàfin yẹn ló pa Bọ̀dé Thomas jẹ. Ọ̀rọ̀ lásán ló sọ o, kò bọ́ lọ́wọ́ o. Ó ní kó máa gbó bí ajá, ó dẹ̀ ń gbó bí ajá títí tó fi kú. Kò bọ́ lọ́wọ́, kò dì mọ́ o, kò ná lóògùn o, ohun lásán lẹ́rí yẹn o. Mo dẹ̀ wọ̀ pé bàbá Ládọjà, wọ́n á wà aware of that, wọ́n á mọ̀ ń pa story yẹn. Aláàfin tó ṣe ẹ̀gbésẹ̀ yìí, títí dọ̀la àti ìrí àfọ̀mọ́ pé wọn ò mọ̀ nípa ikú Aṣípa Ọlọ́run Òṣèbí. Ẹ dẹ̀ rántí pé wọ́n jọ ní aáwọ̀. Allegedly ni wọ́n ń sọ wípé bóyá ikú wọn o, bóyá ọwọ́ Aláàfin ló ti wá, kò sẹ́ni tó lè sọ, àwa ò confirm. Ṣùgbọ́n tí rumour bá ti jáde bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn á wà very careful. Tẹ́ ẹ bá dẹ̀ rí Aláàfin tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun pẹ̀lú ọba bàbá ọba Ọ̀yọ́túnjí nílùú òyìnbó tó wá ń gbà yẹn tí wọ́n ló kú, ọwọ́ wọn gan ò tí ì mọ́ nínú ẹ̀ o, torí dàbí pé bàbá Fẹ́mi Fálànà ti gbé wọn lọ sí kóòtù. Allegedly wọ́n ní wọ́n lẹ́jọ́ jẹ́ lórí incident tó ṣẹlẹ̀ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó máa wo Aláàfin láti number one, number two, number three dé third one yìí, tá a gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a wá rí i pé wọ́n ní èdè àìyedè, tá ló ń fẹ́ bọrú àwọn ọba bẹ́ẹ̀ yẹn lọ́wọ́. So bí ọba Ládọjà Rasheed, kábíyèsí o, tí ó bá kọ̀ láti sún mọ́ wọn, láti dì mọ́ wọn, láti bọ ọ̀wọ́ adé lọ́wọ́, ìtàn ló kà, ìtàn ló kà. Ibi tá a ti mọ ọmọ tó sharp nìyẹn. Ẹ dẹ̀ mọ ogun tó ń lọ lọ́wọ́, ẹmọ tó wà ńlẹ̀, torí pé Aláàfin Ọ̀yọ́ tó kọjá lọ, ìyẹn kábíyèsí ọba Lámìdí, ẹ rántí pé òun àtàwọn Olúbàdàn, even including Ọọ̀ni of Ifẹ̀, kọ́ṣun State tó dé, Ọ̀ṣun State ló gba Ọ̀ọ̀ni Síjú Adé lọ́wọ́ Lámìdí tó ṣẹ̀ wàjà. Ogun tọ̀yọ́, gbogbo èèyàn ló mọ̀, ìjà ní tiwọn. Ẹ rántí pé ọba Rasheed Ládọjà yìí, Adéwọ̀lú, was the governor nígbà tí wọ́n ń jà lórí alága ìpínlẹ̀, alága ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí Okùn Adé Síjú Adé ti bá Ọ̀ṣun lọ.
Bàbá yìí tó ṣẹ̀ jẹ́ Olúbàdàn yìí ló wà ní governor ńgbà yẹn, tó dẹ̀ support wípé kò yẹ káláàfin jẹ́ permanent chairman ẹgbẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, wípé Olúbàdàn náà láti jẹ́ ń bẹ̀, wípé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọn gbọ́dọ̀ jọ máa rotate ẹ̀ ni. Ìtàn táwọn náà dẹ̀ ń follow ńgbà yẹn ó ní wípé Ọ̀yọ́ ọ̀gbà yẹn ló lágbára, Ọ̀yọ́ ọ̀gbà yẹn ni authority. Ọ̀yọ́ yẹn ti collapse, ó ti parẹ́, èéfín ni àrí mọ́, àdẹ̀ lè rí mọ́, it has no traces. So Ọ̀yọ́ alágbára àgbà yẹn ti lọ. Ọ̀yọ́ tuntun lélẹ́yìí tọ́wọ́ adé jọba lé lórí, táwọn Aláàfin kan, àwọn Adéyẹmí àǹkó tí wọ́n jọba lé lórí. 1840 ni wọ́n dá Ọ̀yọ́ eléyìí sílẹ̀. So Ọ̀yọ́ eléyìí 1840 ẹ̀ tó dé, Ògbómọ̀ṣọ́ ló gbà wọlé, torí wọ́n lákòdì lÓgbómọ̀ṣọ́ tí wọ́n kọ́kọ́ dé sí kí wọ́n tó máa bọ̀ lọ́yọ̀ọ́ tán wà yìí. Lágẹ̀lú dẹ̀ ti tẹ̀ Ìbàdàn dó, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wà ń bẹ̀. So ẹ dé ń sìn, kò sọ yín dàgbà àjọsí, àgbà àjọsí ti kú, kò sí èèwọ̀ ń bẹ̀. Ládọjà correct. Wọ́n dẹ̀ jọ jàjà yẹn títí títí ní tó fi jẹ́ pé àwa gbọ́ allegedly pé torí ìyẹn l'Aláàfin àti Adédìbú àtàwọn kọ̀ọ̀kan àtọbásanjọ́ ni wọ́n lẹ̀dí àpò pọ̀ tí wọ́n yọ ọba Rashidi ńgbà yẹn ní governor. So ọ̀tẹ̀ yẹn sì wà ńlẹ̀ láàrin governor ọgbà yẹn, Senator Ládọjà, àti Aláàfin tí ó wàjà. Fortunately for ọba Rasheed, wọ́n make sure Ọlọ́run bá wọn ṣe, wọ́n parí ìjà pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, ìyẹn ọba Rasheed, ọba Adéyẹmí Lámìdí. So kò jẹ́ kí crisis wà láàrin wọn tí ọba yẹn fi lọ láì mọ̀ pé òun náà sì ń bọ̀ nípò ọba. So adúpẹ́ lénìí wípé gbogbo nǹkan ti settle. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ tún wò ní wípé a mọ àṣà, a mọ ìṣe, a mọ agbára tí àwọn èèyàn kan fi hàn Aláàfin Ọ̀yọ́ wípé ó gbọ́dọ̀ máa jókòó ni láti máa kí àwọn èèyàn. Àwọn tí ò yẹ kó dìde kí á máa dìde kí wọn. Tó bá rí Governor Ṣèyí Mákindé, á dìde. Bórí Bọ́lá Tinubu, á dìde. Àwọn wọ̀nyí ò dẹ̀ sínú traditional right ẹ̀. Àwọn èèyàn ẹ̀gan, àwọn àgbà àtàwọn ẹlẹ́gbẹ́ ẹ̀ tó yẹ kí ó máa dìde kẹ́ wọ́n máa yẹra wọn sí ọ̀pọ̀lọpọ̀ ọba àti Olúbàdàn, Ọọ̀ni, Olú of Warri, Emir of Sokoto, wọ́n ti pàdé rí, gbogbo wọn máa ń dìde kíra wọn ni. Àmọ́ bóyá kó lè pẹ́ lórí ọba ni wọ́n ṣe ní kó máa jókòó bí arọ ni. Àmọ́ reason, bóyá ìyẹn ló máa jẹ́ kí wọ́n rò pé àgbàlagbà ni. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ fọ́tò la rí tó yẹ pé ọba Adéyẹmí Lámìdí ó ń dìde ni tó máa bọ Ọọ̀ni of Ifẹ̀ lọ́wọ́, tó máa bá ọba of Lagos lọ́wọ́. Mo ti rí píṣọ̀ òun pẹ̀lú Àwùjalẹ̀ àti ti Aláké tí wọ́n ń bọra wọn lọ́wọ́. Kí ni reason tó fi ń jókòó sílẹ̀ táwọn èèyàn bá dé? Ló ń jẹ́ kán bo ògo ẹ̀gan mọ́lẹ̀. That is why he's having problem. Nígbà tó Ọọ̀ni bá dé, instead kò dìde, either ọmọ ẹni, ẹ̀gbọ́n ẹni, brother ẹni, bàbá ẹni, wàá tiẹ̀ sì dìde. Nínú dídìde kíra ẹni ni àyẹ́sí wà, nínú dídìde kíra ẹni làpọ́nlé wà. Nígbà tí ọba wa jókòó tó ń nawọ́ sáwọn èèyàn, tó bá dẹ̀ rí chairman council, wàá dìde. Mi ò máa tó yí ọpọlọ Aláàfin padà o. Mi ì mọ irú nǹkan tó kó sínú ẹ̀bí robot o, because nígbà tí Ládọjà dé, Ládọjà tá à ń sọ yìí kì í ṣẹgbẹ́ Ọ̀wọ́ Adé. Ẹ ti ẹ̀ mú title ọba kúrò. Bóyá primary school ló wà, bóyá JSS 1 lọ́wọ́ Adé ọ̀ngán wà nígbà tí bàbá yìí ti jẹ governor. Èèyàn ti jẹ governor, ó ti di senator, tí ìṣe kan tí ìṣe méjì, títí tó tún fi dépò ọba, kò wá jọ ọ́ lójú. Ká tiẹ̀ jẹ́ pé Olúbàdàn jẹ́ baálẹ̀, kí wọ́n má làdé, kí wọ́n jẹ́ olórí gbogbo aládé tó jáde lọ́run. At the end of the day, ó sì gbọ́dọ̀ lè honour rẹ̀ pẹ̀lú dignity and personality tó wà in him. Ó tó recognize yàtọ̀ sí pé ó jẹ́ Olúbàdàn. He was formerly a senator, one time a governor. Even though credibility ẹ̀ gan lásán, ó ti deserve pé kéèyàn rí Ládọjà kó dìde kó honour ẹ̀. So wípé bóyá ẹ̀ bólúbàdàn tiẹ̀ wá bá máa jẹ́ ọmọ Aláàfin, nǹkan tí Olúbàdàn ti jẹ́ kó tó, ohun tí Ládọjà gan ti jẹ́ kó tó jẹ́ Olúbàdàn, ó tó ohun tí Ọ̀wọ́ Adé gbọ́dọ̀ dìde láti fọ̀wọ̀ fún.
Ṣé Ọbásanjọ́ ló ní kí gbogbo wọn dìde ńgbà kan tó ní kí wọ́n jókòó? Wọn ṣe bá ágì ńgbà yẹn. Àbí Ọbásanjọ́ jọba, àbábásanjọ́ wà lórí oyè ńgbà tó ní kó dìde kó jókòó? Ìjọ òní Yorùbá fẹ́ gbọ́n? Kí ló cost ẹ̀ láti dìde kó embrace àwọn ọba ẹgbẹ́ ẹ̀? Wàá máa jókòó kalẹ̀ fún kíni? Kíni reason? Sọ pé wọn ò bọ́ra wọn lọ́wọ́, wọn ò dì mọ́ra wọn, wọn ò jọ ṣe, wọn ò jọ rẹ́, wọn ò jọ ṣọ̀rẹ́. Ó ṣeé ṣe kó wò wípé Ọba Rasheed Ládọjà Adéwọ̀lú ó rántí àwọn ìṣẹ̀lẹ̀ kan pẹ̀lú àwọn Aláàfin ni.
So ta ló mọ gbogbo àwọn tó ń jọba yìí náà? Tó bá jẹ́ Ifá ni, Ifá máa clear, but religion ti bójú wá. Ifá máa clear, ó máa clarify ẹ̀, á sọ eléyìí o, báyìí náà ṣe gbé débi, báyìí náà ṣe gbé débi o. Ṣóun ló yẹ kó jọ? Ṣé tó bá jọba, ṣé ìlú àtòrò? Kò sí gbogbo yẹn mọ́. Tó bá lọ sí ẹlòmíì ti bìlẹ̀ pé ẹ tó bá ti lọ fá báyìí, ó ti lọ bẹ̀ṣù, ó ti lọ bọgbá. Olúwa wà pẹ̀lú ajẹ́ pé nǹkan tèmi rí contribute nìyẹn sí.
Ẹ ṣé gan-an ni sir, thank you sir. Ẹ jọ̀ọ́, tẹ́ bá tún wọlé sókè, wọn bá wa mú ìtọ̀dọ̀ yín please. Bàbá Kẹ́ni, ọ̀dọ́ yìí yẹn ń pariwo, kí ló dé?
Ẹ má bínú, ibi iṣẹ́ mo wà, àwọn construction ṣiṣẹ́ lókè ni, ẹ má bínú.
Ok sir, ok sir. Ah, ẹ máa ẹ mú tọ̀dọ̀ yín gbà náà, so ká máa sọ̀rọ̀ lọ. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ni ò tí sọ̀rọ̀? Please, ẹ hàn mú tọ̀ ara yẹn tó bá fẹ́ sọ̀rọ̀. À ń gbọ́ yín.
Ẹ mọ̀ ká sọ o.
Ẹ káàsán sà.
Ẹ mọ̀ pé tó Ọlọ́run á bá wa tó o.
Tí sọ̀rọ̀ please. Àṣẹ.
Kò ní dàrú o.
Àṣẹ. Bàbá àfáà tó wà lókè, ẹ mú tọ̀dọ̀ yín náà. Tí n bá ti dá yín lẹ́lẹ́kẹta, tẹ bá ti padà wá sókè, mo máa block yín ni.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ohun tí mo rí sí ọ̀rọ̀ wọn ọba yìí ni mo fẹ́ kàn express kékeré tí mo kàn nígbà tí mo wà ní ìlú Ọmọfẹ́ ni mí. Sóyè yín ṣe rí ọ̀làjú tó dé yìí, ẹ́ ó jẹ́ kí àwọn ọba yẹn gan tí wọ́n sọ àwọn ipò kan nù, especially Ọ̀ọ̀ni. Sóyè yín ṣe rí, I'm sorry to say, ọba Ọ̀ọ̀ni yẹn, tẹ́ bá wo Síjú Adé kó tó kú, wọ́n máa ń pe ọdún kan ní tele ní ìlú Ilé-Ifẹ̀. A máa ń ṣe ní ọdọọdún tele ọlọ́jọ́. Ẹni ọdún tá a máa ṣe la máa ń rí ọba. Sóyè yín, ẹ gbàgbé pé ó ń lọ patí àwọn èèyàn, but Ọ̀ọ̀ni ò kí ń jáde. Òun Síjú Adé yẹn kò kí ń jáde anyhow. Sóyè yín, a kì í rọ́bà yẹn anyhow. Àkọ́kọ́, ọba wa yìí o, Ọ̀jájá, kábíyèsí o, nígbà táwọn wọlé yìí, wọ́n kàn lóòótọ́ normally ó nífẹ̀ẹ́ ọmọdé, ó nífẹ̀ẹ́ àgbà, ó kó gbogbo èèyàn jọ, kò tí ì yé yín, ṣùgbọ́n ìjáde wọn yẹn ti ń pọ̀ jù, kò give respect.
Bàbá, ìjáde wọn ò pọ̀ jù sà, ìjáde wọn ò pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán land.
Ìjáde wọn ò pọ̀ jù, ìjáde wọn tẹ́ wa lọ́rùn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán land, ẹ má bínú mà. Ẹ̀yin ẹ jẹ́ kán land, à ń gbọ́ yín.
Àìmọ́ jáde wọn ló kó ló sún wa débi tá a wà lénìí.
À ń gbọ́ yín ojú.
Àìmọ́ jáde wọn, tó bá kí wọ́n jáde ni, Ọ̀yọ́ ò ní kò sẹ́ni tí ń jọ̀yọ́. Kò bá má sí tí ń jọ̀yọ́.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Ìránṣẹ́ tó ẹ má sọ, ẹ má tiẹ̀ mẹ́nu, ẹ má tiẹ̀ sọ mí ìfẹ́ kẹ́ dá wọn lẹ́bi kankan, please.
Mi ò dá lẹ́bi, ẹ gbọ́.
Ẹ má sọ wípé ìjáde wọn pọ̀ jù, ẹ má ẹ sọ̀rọ̀ mi, ẹ má sọ wípé jáde wọn ló ń pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán tiẹ̀ land.
Jáde wọn Àìmọ́ jáde wọn nínú ìtàn, tó bá pẹ́ ẹ mọ̀tàn ni ẹ̀ ní sọ bẹ́ẹ̀.
Yusa
Ok, wọ́n tó ń dun àwọn ọmọ onílùú
Tó bá pẹ́ ẹ mọ̀tàn ni ẹ̀ ní sọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán land.
Ọmọ fẹ́ lèmi.
Mi èé sọ ọmọ fẹ́ ọmọ Èkìtì lèmi, but àìmọ́ jáde wọn ló sún wọn débi tá a wà lẹ́nìí.
Queen.
Wọ́n máa ní ẹ wọ́n fẹ́ rí Ọ̀nìrìṣà ń bì kan, wọ́n máa ní àwọn èyí jáde.
Ọmọ fẹ́.
Ẹ tọ́nìrìṣà bá fẹ́ jáde, wọ́n á pa màálù kan, wọ́n á pa adìyẹ kan nígbà 7, nígbà 9.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán sọ̀rọ̀ mà.
Ó ló sún wọn débi tá a wà lẹ́nìí.
Ẹ jẹ́ kán ẹ jẹ́ kán délẹ̀ mà.
Ẹ jẹ́ kí bàbá máa jáde bó ṣe wù wọ́n, wọ́n jókòó sílé ṣe kí nìyẹn.
Ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ délẹ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n jáde. Wọ́n bá ń pàtẹ́wọ́ gangan lọ́bẹ̀, ó tẹ́ wa lọ́rùn.
Ṣe rí kán sọ pé kéèyàn jáde, a sọ pé kí bàbá má jáde. Ẹ́ ṣe rí adé tí Ọ̀ọ̀ni rìṣà dé, kò sáde ìwọ́lẹ̀.
Wọn ò dádè wọlé, ẹ fi wọ́n sílẹ̀ kó jáde.
Jíjáde tó ń jáde ní òní kan dádé wọlé. Àwọn ló ń jáde, adéwànú lé tí wọ́n gbádé sórí jáde ni.
Ẹ jẹ́ kán land, ẹ jẹ́ agbẹjá.
Mi ì lè jẹ́ kán land, mi ì lè jẹ́ kán land. Àwọn gọ́líbù fẹ́ lọ wà sí wà ń bí.
Ẹ
Ọmọ tó máa ní òótọ́ ló ń sọ, mi ò lè jẹ́ kán land.
Ẹ brọ́dà mi tó ń sọ̀rọ̀.
Wọ́n sì bá nígbà Mi ì lè jẹ́ kán land. Ẹ jẹ́ kí bàbá jáde bó ṣe wù wọ́n.
Ẹ tiẹ̀ máa gbọ́, ẹ sọ̀rọ̀ kan sìn ẹni tó ń dun àwọn ọmọ Ifẹ̀ kábí ọgbọ́nrín lè fẹ̀ kábí ọgbọ́nrín.
Omi sore lèmi.
Omi sore, kí ló ń jẹ́ omi sore?
Ọmọ ọgbọ́n yá lèmi.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ilé-Ifẹ̀ rè ní wọ́n bá yí ká bí ọgbọ́n lè sí wọ́n mi jómi sore.
Ọmọ ọgbọ́n yá, ọmọ ọgbọ́n yá.
Ṣé ń gbọ́ báyìí?
Bàbá débi ẹ wá ń sọ pé ó yẹ kí bàbá máa jókòó sínú ilé.
Ẹ tí ẹ dábọ̀, ẹ máa gbọ́, inú ìjòyè mẹ́fà ọ̀tún lẹ́gbọ́n tèmi hà.
Kí lẹ fẹ́ ṣe tó fẹ́ tó máa ráyé lọ́rùn?
Pé bá yé yín, ẹ jẹ́ ká ṣàlàyé kò yín. Gbogbo aráyé lómi gbọ́ a. Wọn ẹ bá mọ̀ ní kẹ́ ẹ wí, wọn ẹ bá mọ̀ ẹ mọ̀ rò sọ, ẹ mọ̀ òdẹ mọ̀ dá nǹkan rú.
Àdàkanrú.
Ẹ dá, ẹ máa gbọ́, wọn ẹ bá ti mọ̀ níbi ẹ yìí wọ́n mi dùn wọn ọmọ Ilé-Ifẹ̀ ìran mélòó òmòṣe kọ́kọ́ yìí ká bí ọ̀gbọ́nrín Ilé-Ifẹ̀.
Ọmọ ọgbọ́n yá lèmi.
Èmi mọ mi bá yín sọ̀rọ̀ yìí, ìdílé aládé lèmi. Bẹ́ẹ̀ bá wo profile mi, ẹ máa mọ̀ pé ìdílé ọba lèmi ti jáde. Wọn èèyàn bá mọ̀ ní kọ́ mọ̀, wọn ẹ̀ bá mọ̀, èmi máa ṣàlàyé kò yín. Ẹ dábọ̀, ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmì o.
Wọn ẹ bá ti mọ̀ ní kẹ́ ẹ wí, wọn ẹ̀ bá mọ̀, ẹ̀yìn wọn èèyàn bá mọ̀ lọ́mọ̀, wọn èèyàn bá mọ̀ ẹ̀ ṣàìsàn àjòjì sí yàn.
Ok o.
Mo wí yèrán o.
Sọ pé bàbá ń jáde jù, bàbá ń jáde jù. Gbà tó wà nílé gbogbo YouTube ibi tá a délé tó fẹ́ pé bàbá yẹn ń jáde ni ká ní débẹ̀. Gbogbo ìgbà tó fẹ́ amalgamate wa, tó yìnbó ń wá, tó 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 ń wá sílẹ̀ Yorùbá, tó ń wá, tó ń wá, tó ń wá, wọ́n wá tẹ̀ mẹ́ta tí wọ́n ní kí bàbá òní ìṣàgbà náà kan yọjú sáwọn tí wọ́n yọjú, tó jẹ́ pé àwọn Ọ̀yọ́ yìí ni wọ́n gbawájú, ni wọ́n gbẹ̀yìn gbogbo nǹkan tí wọ́n tí ọba ẹni sùúrù, gbogbo nǹkan tí Ọ̀ọ̀ni ìṣàgbà náà tó ní tí wọ́n ránṣẹ́ sí Aláàfin pé kó sọ fáwọn òyìnbó, kó sọ. Aláàfin ló sign amalgamation àtẹ̀yàn kan péré tó jẹ́ lọ́ọ̀yà ní fún gbogbo káàró òjíire, òun ló jẹ́ kó fún orúkọ Yorùbá tó
Ẹ tí ẹ jẹ́ fàsìkò ẹ, let me use this medium to tell
Ẹ má sọ bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n mọ̀ kankan.
Ọ̀ọ̀ni ìṣà ń jáde.
Ẹ̀yin tẹ́ sọ pé sà ìyúsùà tẹ́ sọ pé ọmọ fẹ̀ pé fẹ̀lẹ́ ti wá.
Ẹ má ẹ Ẹ yẹ yín, ẹ má sọ Báwo ni ìṣà ó ti ń jáde jù.
Ẹ jẹ́ sọ kankan. Èmi tẹ́ ń wò yìí, Ẹ wo Ọọ̀ni Olúbùṣe kó gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá ń bọ̀ látọ̀nà Òṣogbo.
Òun jẹ́ kí àwọn Ọ̀yọ́ fẹ́ gbà ṣe bàbá oníbàbá ṣe ṣé àwọn kan fẹ́ gbà ṣe bàbá ṣe ni.
Ẹ tiẹ̀ máa gbọ́ mà. Tẹ́ bá ń bọ̀ látọ̀nà Òṣogbo, ṣé ń gbọ́?
Mo ń gbọ́ o.
Tẹ́ bá ń bọ̀ lọ́nà Ẹ̀dẹ́ Road, ó níbi tó ń pè ní Motel Royal, Royal Hotel lélẹ́wé náà.
Yes.
Ibẹ̀ láti máa dọ̀bálẹ̀ tí bàbá bá ń bọ̀ látàjò. Ta ló sọ fún mi pé bàbá ò jáde? Tí gbogbo ọmọ máa ṣe kábíyèsí o, inú limousine bàbá ni bàbá ti máa há owó fún gbogbo títí mọ́ àwọn ọmọdé kẹ́kẹ́ ará àpẹtù. I stand to be corrected.
Ẹ kò ṣe jáde bẹ́ẹ̀ yẹn, ẹ máa
Irú ìjáde wo lẹ́mi wí?
Kó máa jáde, kó máa jáde lójoojúmọ́.
Irú ìjáde wo?
Kò ṣe
Gbọ́ mi.
Ìjáde tọ́ọ̀nì ń jáde tó ń
Bàbá wa síjú adé jáde.
Bàbá wa jẹ́ gẹ́gẹ́ bí ọmọ
tó ń mú iyì bá rè sí wa, tó ń mú iyì bá ọmọ Yorùbá.
Tẹ́ bá lè máa tẹ̀yìn gbẹ́rù wọn. Irọ́.
Ìjáde tí bàbá ń jáde tó ń kó iyì bá wa.
Ó má jáde. Ẹ máa jáde lọ bàbá. Bó ṣe wù ní ẹ ṣe máa rẹ̀ yín lé nílẹ̀ onílẹ̀ onílẹ̀ ayé.
Ọ̀rọ̀
Máa tẹ̀ ẹ́ bó ṣe wù ẹ́ ni.
Ìyá aládìlẹ̀ ríà, ṣé ọ̀rọ̀ tí mo wá sọ ló wá fa ìbínú sí i?
Mo máa bínú o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ pé bàbá yẹn má jáde o.
Ó ní èmi gan mi bínú bẹ́yìn.
Yà bàbá mi, má bínú.
Kò ti rí.
Má bínú bàbá ríà, nǹkan tó ń dùn mí lèmi sọ, bàbá ríà.
Tẹ́ ẹ bá mọ̀ túmọ̀ pé bàbá má jáde ni.
Ìrántí bàbá bá máa ṣe máa ṣe tẹ́lẹ̀.
Ibi tá a wà yìí, wọ́n ní ìgbà tá à ń ṣe yìí àní ṣe é.
Yà, ẹ dúró.
Àní ṣe é.
Hello.
Ẹ à ń gbọ́ yín.
Gbogbo wa ń gbọ́ yín sà.
Ṣé kí mi bọ́, ṣé kí n mútu ara mi ni?
Ẹ máa sọ̀rọ̀ lọ, tẹ́ bá sì fẹ́ continue, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ bá dẹ̀ mọ̀ pé ohun tí a fẹ́ sọ náà nìyẹn lè mú ìtọ́jú yín.
Ẹ mọ ìyá mi, ẹ má bínú. Ṣe rí àwọn ìwọ̀sí tó ń ti ìlú Ọ̀yọ́ àti ibòmíì jáde sí ọba wa, ẹ ló ń ká èmi lára.
Kò ń ṣe jáde ni sà, bàbá, kò ń ṣe ìjáde tí Ọ̀nìrìṣà ń jáde ló fa ìwọ̀sí.
Nǹkan tèmi ń rò nìyẹn.
Àwọn ọmọ tó ń ṣe ìrọ̀wọ̀sí, àwọn ni ọmọ aláìlẹ́kọ̀ọ́ wọn adé aláìlẹ́kọ̀ọ́ ọmọ ni kò rẹ́ ìwọ̀ bí bọ́ńtòròwé ni tó ti yé yín.
Nǹkan tèmi ń rò nìyẹn o. Tèmi ń rò.
Ṣé bó ṣe ń hùwà ní gbogbo ọba ṣe ń hùwà ni?
Wọ́n tiẹ̀ ní ọmọdé ò gbọ́n, ó ń fò sókè. Agbára kọ́ la sọ pé kò ní ni, ọgbọ́n ni.
Òun yájú sí bàbá Òun yájú sí grandpa kì í ṣe sí Grandpa ẹ̀ ni Ọ̀nìrìṣà jẹ́.
Kí ló dẹ̀ ń pa ọmọ bí kì í ṣàgọ̀?
Hello.
Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ó yàtọ̀, ẹ̀ lè fi pé gbogbo ọmọ ni ò lẹ́kọ̀ọ́. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ó yàtọ̀ gedegbe. Òun ni ò lẹ́kọ̀ọ́, òun ni ò réyàn bí tí ò réyàn rẹ, ọmọ tí ò ti lé rẹ jáde ni.
Ọ̀nìrìṣà kan má bínú o.
Hello, Queen.
Kí orí adé Ọ̀nìrìṣà kán má bínú o.
Bàbá lànà bàbá Fálóyin Bàbá Fálóyin, wọn máa ń wí nǹkan kan. Iye ọmọ kan bá ti kọ́ lé, bọ́n bá ti bí lébọ̀n bá ti kọ́ ìta náà lọ tí ń bà lágbẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Hello. Hello, ẹ kú dédé àkókò yìí o.
Gbogbo wa ń gbọ́ yín.
Ẹ káàbọ̀.
Ẹ kú kó lè dáa, kò ní bàjẹ́ o.
Àṣẹ.
Inú mi dùn látàná mo ti ń gbọ́ program yìí, ó wù mí láti join yín látàná, ṣùgbọ́n mi ò ráàyè wọlé. So inú mi dùn pẹ̀lú bí mo ṣe ráàyè wọlé ní àkókò tèmi. Ọmọ bíbí Ilé Ifẹ̀ lèmi náà, ọmọ Ògbóòrú lèmi, ṣùgbọ́n wọn ò bí mi sí Nàìjà gan, ẹ̀yin òbí náà bí àwá sí. Mo sì ń bá yín sọ̀rọ̀ kí ló ṣe Nàìjíríà ni mo wà, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àṣùgbọ́n à ń wálé gbogbo gbàṣá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá. Bàbá wa tó sọ̀rọ̀ tán sìn tá ń sọ pé bàbá wa ò ní pé wọ́n ti máa ń jáde jù nǹkan kan. Èsì tí ìyá wa yìí fún wọn yẹn, èsì ọ̀rọ̀ ni, ṣùgbọ́n nítorí kàn wá ń bẹ̀ ni pé Ọọ̀ni ò lo agbára tó ní. Bàbá wa Ọọ̀ni, wọn ò lo agbára wọn. Tọ́wọ́ ipá bá lo agbára wọn ni, irú ọba Aláàfin Ọ̀yọ́ yẹ kò lè tẹ, kò gbọ́dọ̀ tẹ ojú wọn mọ́lẹ̀ rárá. Ṣùgbọ́n mi ò láǹfààní àti sọ̀rọ̀, ní láǹfààní àti sọ̀rọ̀ láti correct àwọn ọba yẹn, because bàbá wa Ọọ̀ni kìí ṣe ọba òní, ọba àwọn ayé jọ̀hún ni. Ó wá tún nǹkan ṣe ni. Ẹgẹ́ tọrọ mi, ó wá tún nǹkan ṣe ni. Kìí ṣe ọba tó jẹ́ pé, kìí ṣe ọba tó jẹ́, kìí ṣe ọba tó ń yàn lásìkò yìí, kìí ṣe ọba lásán. Lọ́wọ́ ìgbà tó dé tó wá tún nǹkan yìí ṣe, gbogbo àwọn ààyè tí ó jẹ́ pé ó ti ní kùdìẹ̀kudiẹ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló lọ yanjú ní bàbá wa Ọọ̀ni lọ yanjú. So tí ò bá máa jáde, tí bàbá wa Ọọ̀ni ò bá máa jáde, wọn ò lè rí nǹkan yẹn yanjú. Nǹkan yẹn á dẹ̀ wà bó ṣe wà náà ni. Ṣùgbọ́n gbà tán tí ń jáde ń sìn, àtúnṣe mọ bọ̀ bá àwọn nǹkan yìí díẹ̀ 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 díẹ̀. So fún díẹ̀ yìí, mò ń fi àsìkò yìí rọ̀ gbogbo wa kí Aláàfin Ọ̀yọ́ tuntun kí wọ́n farabalẹ̀. Yorùbá ní tójú bá farabalẹ̀ á rí mú. Kí wọ́n farabalẹ̀, kí wọ́n wo gbogbo nǹkan tí ń bẹ́lẹ̀ láti pilẹ̀ wá, kó tó di pé wọ́n máa gbọ́ ìtànkítàn, kó tó máa tẹ̀lé gbogbo àwọn ìtànkítàn táwọn èèyàn ń pa fún wọn ní òde Ọ̀yọ́, because tí wọn ò bá lọ farabalẹ̀ gbọ́ gbogbo àwọn ìtàn yìí, á máa mú wọn kọlù àwọn tí ò yẹ kí wọ́n kọlù. Èròǹgbà tèmi sí àwọn ọba ilẹ̀ Yorùbá yìí nì, tí wọ́n bá lè ṣe àjọṣe kan tó máa kó gbogbo wọn papọ̀. Ṣùgbọ́n ìgbésẹ̀ yẹn, ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni ló yẹ kó ti wá, torí bàbá wa Ọọ̀ni yẹn ni olórí aládé o. Ẹ má jẹ́ nìkan kan tàn wá. Tẹ́nìkan máa ń sọ pé àwọn làwọn ládé, àwọn làwọn ń lẹ̀kẹ̀, wọ́n ń ṣeré mọ́dé ni. Okùn ní gùngùngùn kọ́mọ́ níbi tó ti sàn wá. Ọ̀dọ̀ wa nílé Ifẹ̀ ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti lọ. Èmi tí mo bá yín sọ̀rọ̀ nísìnyí sí Nàìjíríà, àti kúrò Nàìjíríà, àti kúrò lé ní so ti pẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a lè gbàgbé orísun wa. So báà nìyẹn ti jẹ́ nìyẹn. So nǹkan tá a kàn nídìí ni pé kí bàbá wa Ọọ̀ni ó gbìyànjú kí wọ́n láǹfààní àti pé ìpàdé gbogbogbò, kí ìpàdé tí wọ́n á pè yẹn kò gbọ́dọ̀ jẹ́ pàdé pé báyà ẹ̀mọ kan kọ lẹ́tà, kí wọ́n á ṣèpàdé, wọ́n á sọ̀rọ̀ ìpàdé yìí, wọ́n á ṣe ní fídíò tí gbogbo ayé ò rí wọn, gbogbo ìlú tí ń bẹ lórílẹ̀, gbogbo ìlú tí ń bẹ ní Gbogbo ìlú kéréje kéréje tí ń bẹ ní gbogbo Nàìjíríà, àti baálé, àtọba ni àti baálẹ̀, wọ́n á pèpàdé gbogbo àwọn lọ́balọ́ba yẹn, wọ́n á ṣèpàdé papọ̀. So gbogbo ohun tí ń dá wàhálà lẹ̀ yẹn, wọ́n kálukú yọ á tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ. Gbogbo ohun tí ń dá wàhálà lẹ̀ yẹn, wọ́n á fún anybody, wọ́n á correct anybody, wọ́n kálukú ọmọ ààyè ara rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, bí ọ̀rọ̀ báyọ̀ sì ṣe ń lọ yìí, ó yẹ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n bá wa dá sí nǹkan yìí, because tí wọ́n bá dá sí nǹkan yìí, torí wọ́n ti ta gbogbo àwọn ọba Yorùbá yìí, wọ́n ti ta ipò ọba yìí, wọ́n ti tà fún àwọn olóṣèlú. Kò jẹ́ kí olóṣèlú, kò jẹ́ kí àwọn ọlọ́ba, àwọn ọba wúlò níwájú, kí wọ́n ní value lójú olóṣèlú mọ́. Ó wá ti jẹ́ káwọn olóṣèlú yẹn máa ríra wọn bí gbàtà ń jẹ́ nǹkan. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, because olóṣèlú á lọ́dún 4 àbọ̀dún 8 rẹ̀ á kú, ọba ó wà lórí ipò yẹn títí ayérayé ni. So fúnjì èyí, kí wọ́n bá wa ṣe, kí wọ́n má wo ti pẹ́ ẹnìkan jọ́ta wọn àbẹ́ ẹnìkan gbá ta wọn, ẹnìkan ń ṣe dáadáa, ẹnìkan ò ṣe dáadáa, kí wọ́n má wò yẹn. Kí wọ́n pe gbogbo ìpàdé lọ́balọ́ba nílẹ̀ Yorùbá pátá pé ah, tó níjọba yìí, a fẹ́ ṣe meeting o, a fẹ́ ṣe meeting o, gbogbo lọ́balọ́ba, ẹ jẹ́ ká pàdé níbi báyìí tá ti máa ṣe meeting. Ibẹ̀ yẹn ni wọ́n á ti mọ̀ pé yes, ah, ẹ̀ tó jẹ́ bàbá wa ni, ẹni tó jẹ́ bàbá wa ni. Nípa kọ́ ni máa kí bàbá wa ní má jáde, ọ ní bàbá wa ní ó jáde o, torí àìjáde wọn ń jọ́ kínní àná, ó kó bá wa dì sí gẹ́gẹ́ bí ìyá wa yẹn ṣe sọ, arákùnrin ṣe sọ, ó ń kó bá wa látara àǹfààní pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ a kì í fi rán ọmọ ẹni. So iṣẹ́ ìgbọ̀nsẹ̀ tá fi rán ọmọ ẹni ló fa sábà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí nǹkan ẹ̀tọ́ tiwa, nǹkan ẹ̀tọ́ ti bàbá wa Ọ̀ọ̀ni tí wọ́n fi rán ọmọ ọmọ lọ́wọ́ á padà di ẹni tí ń sọ pé bàbá lòun náà fẹ́ báyìí.
Wọ́n ti Ọmọ tiwa, ọmọ wa fọmọ ìṣọjọ ọlọ́ṣọ́ lọ.
Bẹ́ẹ̀ ni. So fún bí èyí, tí wọ́n bá lè pè pàdé yẹn,
Wọ́n fẹ́ mọ̀ lọ́jọ́ ó fẹ́ mọ̀ sọ́jọ́ lọ́ṣọ́ lọ.
Tí wọ́n bá lè pè pàdé yẹn tí gbogbo àwọn ọba yẹn péjú pésẹ̀, tí bàbá wa Ọ̀ọ̀ni ṣe rí àwọn ọ̀rọ̀ tá à ń sọ ìtẹ́ ń wò yìí.
Ẹ jẹ́ ká double tap, please. Ẹ jẹ́ ká double tap o.
Ẹ̀yìn lè sọ fún yín pé bàbá wa ni ọmọ gbọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀. Tí n bá sọ fún yín pé wọ́n gbọ́ irọ́ ni, wọ́n ń gbọ́ gbogbo ẹ̀, wọ́n ń rí gbogbo nǹkan tá à ń ṣe. Tí wọ́n bá lè pè pàdé tí gbogbo wọn bá péjú pésẹ̀, àti baálẹ̀ àtọba gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè gbogbo Nàìjíríà tọ́jọba Yorùbá, tí wọ́n bá pè pàdé yẹn, tí wọ́n bá péjú bẹ̀, ẹni tó bá wù tí ọba wá, tó bá lóye òun ò ṣe tí òun ò lè tẹ̀lé ìlànà tí ọ̀rẹ́ bàbá wọn ní fáfẹ́ gbé kalẹ̀, tí ọba wa kò sí láàrin Yorùbá nù, kò sí tọ́ka wa, kò sí láàrin àwọn ọmọ kóòtù òjire, kò sí níbẹ̀ nìyẹn. So fún díẹ̀ yìí, tí wọ́n bá ti pè mítì yẹn, gbogbo àwọn Fúlàní kan dá wa láàmú, àwọn wàhálà kan, àwọn Boko Haram kan disturb wa yẹn, àìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba wa yẹn ló jẹ́ kí ìjọba lanu aláǹgbá lè ráàyè wọbẹ̀. Àìfọwọ́sowọ́pọ̀ wọn ló fa sábàbí táwọn eléyìí fi ń láǹfààní àti wọlé sí wa lára. Kí ló dé tá a lè fọwọ́sowọ́pọ̀? Òwò yẹ́ ò lè jí tọmọ lọ́wọ́ náà. Àwọn ọ̀rọ̀ tẹ́ gbé jáde lẹ́nìí, èmi ti mọ àwọn ọ̀rọ̀ yẹn ti pẹ́. Bàbá wa Olúbàdàn kò tí ì bẹ̀rẹ̀ sí, kò tí ì ránró. Tó bá fẹ́ ránró lóòótọ́ lóòótọ́, tó bá fẹ́ ránró lóòótọ́ lóòótọ́, ní tí bàbá Olúbàdàn fà kì í ṣe nǹkan kékeré. Táyé Kọ́rẹ́ǹsì tí ń kọ ní jọ́kìnní àná pé wèrè la fi ń wo wèrè, ṣé orin tó kọ nígbà yẹn táwọn yẹn ń bù, ṣé orin yẹn wúlò báyìí sìn o? Wèrè la fi ń wo wèrè. So kí Ọlọ́run ọba lọ́jọ́ ní kó ṣàánú wa. Èmi á dúró báyìí nímọ̀ràn tí mo ní níwọ̀nba ṣókí ọ̀rọ̀ tí mo lè sọ fún yín nínú agboolé. Kí Ọlọ́run ó tọ́ gbogbo wa sọ́nà. Ẹ ṣé, adúpẹ́ o. Ọ̀rọ̀ bọ̀.
Ẹ káàsán gbogbo ilé o. Mo kí ẹ̀yin màmá mi, mo kí ẹ̀yin bàbá mi.
Ẹ̀yin tó bá fẹ́ wọlé sókè, click guest, ẹ lọ ẹ tẹ guest.
Mo kí ẹ̀yin bàbá mi àti màmá mi, ẹ kú ètò. Queen, iwájú lọ́wọ́ á máa lọ, ẹ̀ ní ṣíṣe o. Another look lèmi fẹ́ fi wò ó, mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́yìn ẹ̀yin òbí mi tẹ̀lé mi. Òtítọ́ lẹ́yìn Yorùbá máa ń sọ wípé àgbẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́wé. Tọwọ́tọwọ́ mi ò lè sọ pé bàbá mi ni bàbá Olúbàdàn jẹ́, bàbá bàbá náà jẹ́, because bàbá wa ni wọ́n lórí ilẹ̀, lórí àpèrè. Ṣẹ́rí tó bá jẹ́ pé ńgbà tí Aláàfin Ọ̀yọ́ ó ti ń ta sí Ọọ̀ni of Ifẹ̀, Ni bàbá wa ti jáde gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí bàbá tán bí wa. Kán má sọ lọ́rọ̀ ọba pé wá ẹni yìí ṣàjẹ́ lórí àpèrè. And again, ọba tán wọ́rìrì fún ni irú tó ṣe tàbùkù wọn, bàbá wa yẹn kò ní lè tàbùkù wọn. Ẹ jẹ́ ká gbé tọba sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ó lè rí wọn níta kó nawọ́ sí wọn ní kíkí? Iyì ló wà ń bẹ̀. Á ti mọ̀ pé tíjọ gun orí àpèrè kan náà, àtàsínrìn àti wèrè àtọmọ ọkọ Yorùbá àti ìṣọmọ ọkọ Yorùbá ti fi gbogbo wọn dé adé. Ṣé yẹn wá ní kójú wá fọ́ ká má lè bọ̀wọ̀ fún bàbá tó bí wa lọ́mọ? So for that reason, òótọ́ náà sọ pé wọ́n ṣe gbọ́ òwe àwọn Yorùbá ní pé ìka mẹ́ta ló máa ń dààmú èèyàn láyé o: owó, ipò àti agbára. Mo ṣe gbà ní. Ìdí ni wípé tí kì bá ń ṣe aspect yẹn, bóyá ẹjọ́ dádé ọjọ́ ṣòro fún yín, a ti mọ̀ pé ẹni dọ̀bálẹ̀ fúnra yín. Àpọ́nlé lára fẹ́ tó bá kọ́ lọ kí wọn yẹ gẹ́gẹ́ bí bàbá tó jẹ́, yàtọ̀ fún pé ṣáájú wọn gba adé manọ́sì nìyẹn gẹ́gẹ́ bí bàbá. Tó bá náà sí wọn, irú tó ń ṣe wá kí àwọn náà á fi ayọ̀ wá kí ẹ, ọmọ mi, báwo ni? Wọ́n máa sọ ní underground, kì í ṣe kó náwó sí wọn. Òun kọ́ ni best thing to do. Ibi transport yẹn lọ nìyẹn. Ṣé rí àwọn gbàgbàgbà tó bá ẹ jẹ́ ká gbàgbé pé Ọọ̀ni of Ifẹ̀ ṣáájú bàbá wa Ọ̀yọ́ jẹ ọba. Bàbá wa lè pè wọ́n sí ọ̀dà pé wá kán dẹ̀ ṣèpàdé ọba pé wá, ẹ jẹ́ ká mọ̀ gbàlagbà òtítọ́. Bàbá yín mo jẹ́, èmi mo Kẹ́hìndé adé tó ń jẹ́ Adégbẹ̀gbọ́n, Akẹ́hìndé gbẹ̀gbọ́n bọ́, ẹ má tójú ilẹ̀ mọ́lẹ̀ bí ilé bí ilé ìlú yẹn kan ṣe máa ṣe. Ṣé ìtàn bá dín dísípìnì àwọn ọmọ kéékèèké tó ń jọba nísìnyìí, ayé àtúbà àtúnṣe. Ẹ get me? Gbogbo nǹkan kọ́ ni common sense. Common sense mi wà tí ò nílò common sense. Ká jọ gbára wa lójú, òun ló máa ṣe. Tí kò síbi tí bàbá Olúbàdàn ti máa sọ̀rọ̀ tán máa sọ pọ́n ṣe sọ̀rọ̀ kán pè wọ́n ní ọ̀dà pé Ọọ̀ni of Ifẹ̀, bàbá mi, mo gbà fún ẹ, ọmọ mi ló jẹ́, ṣùgbọ́n bàbá mi nìyẹn. And again, ìwọ tó ṣe ìjọba náà wá ìkan báyìí ni ẹ jẹ́ ká ṣe lókòrò àgbọ̀lọ̀ gbọ́rọ̀ yìí níta mọ́. Ní tó ṣẹlẹ̀ ní pé gbà fọ́ọ̀nì of Ifẹ̀, bàbá ló jẹ́ àfẹ́ mọ́ any way out. That's number one. Number two, àwa tí a wà l'abroad, ṣé fẹ́ jẹ́ kán sọ wá lẹ́nu ni? Tó bá jẹ́ politics, à ń sọ wá lẹ́nu. A tún fẹ́ ìjọba náà, à ń sọ wá lẹ́nu. Tá a bá ní káwo nísìnyí, ọba Ọ̀yọ́ tá à ń sọ yìí, abroad ló ti wá. Tọ̀ṣun State, abroad ló ṣe wá. Ó ṣe jẹ́ kán forí ẹ̀yìn méjèèjì gbà gànà, bóyá wọ́n fi gbálẹ̀ àbá fi gbá train ni, kò yé mi. Ẹ jẹ́ ká gbà náà, báwo náà ṣe fẹ́ fún àwa tá a wà l'abroad l'opportunity yẹ? Ọ̀pọ̀lọpọ̀ orí adé ló wà l'abroad náà, tẹ́rù ń bà wá láti lọ lé lọ dádé. To be honest, ẹ jẹ́ ká gbà fàṣíwájú o. Ẹ dẹ̀ mọ̀ tó tún happen lórí àpèrè yẹn ni pé business náà fi ń ṣe mà, business náà fi ń ṣe yín bàbá mi. Ìdí tá fi ń ṣe business ni pé look towards, ẹ wo ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ tó fi ẹnìkan jolú ọmọ, Aláàfin bínú, olóhùn lẹ́yìn kóun ṣe. Ẹ mọ̀ pé along the line tí náà Oríyọmí ṣe program, ó gbé ọmọ Tinubu jáde pé òun náà fi ṣe ọ̀kan lọ́mọ Odùduwà. Kọ́mọ̀ tí bá ń ṣe owó kí ìlú titubà kó tù ṣẹ ni. Èwo ni pé bàbá yín fi ẹnìkan jẹ olú ọmọ, ìwọ ló yẹ kó fi jẹ? Ẹjọ́ ṣé yẹn gangan náà lọ ṣe lórí àpèrè? So ìyẹn lápala kan. Abala kejì, bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ìbà Ọlọ́run, ìbẹ̀yìn tọ́, ẹ̀yin ọba, ẹ̀yin ọba òtítọ́ ni o, ẹ̀yin ọba òtítọ́ ni o. Ṣẹ́ẹ̀rí tẹ́ ẹ̀ bá ti máa tẹ̀ síra wọn lójú, ṣẹ́ẹ̀rí ọba jọba lọ o. Nǹkan yẹn fi ń jọba ó jura wọn lọ o. Ẹ gbàgbé pé orí àpèrè kankan kan tó bá jẹ́ pé bàbá ìfẹ́ wà tí ò dáná, ó yẹ kán ti ta sí láti bẹ̀rẹ̀ pé wá ń bí bọ̀. Bàbá fi wisdom gbé àwọn fi sílẹ̀ pé máa máa ranting lọ. So ẹ jọ, Olúwo àti Olúbàdàn tá à ń Aláàfin Ọ̀yọ́ tá à ń sọ yìí, kán lo common sense, kán jẹ́ káwọ àwa youth tó kù tó tún kù lẹ́yìn, kán jẹ́ ká lọ opportunity. Tó bá dé stage kan tí bá ń ṣe opportunity tán ní, tó bá jẹ́ pé fáná fi mú wọn, tòbí ọ̀nà ìṣẹ́ wọn tó wà Nàìjíríà, ifá tì mú wọn tán, talkless ifá pounds àti ifá dọ́là tán mú kiri ní abroad kiri. Ẹ já sọ reality. Tó bá jẹ́ pọ́n tí ọba tuntun ta ní ìka ló ti dáko ó, bóyá Nàìjíríà ní business ẹ wà, ṣé mọ̀ pé tó ṣe ń rẹ̀ wọn ọba yìí fín kò ní rí wọn fín. Ẹ jẹ́ ká gbàgbé pàjọjọjú orí. Kí láǹfààní yìí pé olówó ò lọ́pọlọ? Kí láǹfààní pé o ní ọmọ èèyàn, o ò fi èèyàn mímọ̀, o ò fi sọ̀rọ̀, o kàn fi sọ pé kán máa sọ̀rọ̀, kán lè máa wí ṣé ẹ̀yin lẹ́nìí, ẹ̀yin lánàá bí ẹkún àpọ̀mọjẹ? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fẹ́ tó yẹ ká bọ̀wọ̀ fún. Tá a bá dénú ilé, tẹ bá dé community of ọba tẹ́ ń ṣe program yìí o, ẹ lè tú síra yín lójú, kò ní wà níta. Ẹ mọ̀ pé disgrace lẹ̀ ń fún àwa ọmọ ní Yorùbá generally. Disgrace lẹ̀ ń fún wa náà. A ní táwọn ọba wọn ò ṣètò, kí lẹ fẹ́, kí lẹ fi ní kọ́rin wọn tó. So lórí pé bàbá wa Bọ́lá Tinubu, whatever, kò sí tí Tinubu fẹ́ ṣe. Ẹ má gbàgbé pé 4 years náà máa lọ, máa kúrò ńbẹ̀. Ọba ọjọ́ kú nígbà tán lè náà tó fi bẹ̀yẹn sílẹ̀. Mo dẹ̀ gbà ládàá pé ẹ̀mí gbogbo wọn á gùn, ẹ̀mí àwa náà á gùn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe needful.
Needful tó yẹ ká ṣe ni pé ẹ gbà fún ẹ, kò bá jọ ọmọ kékeré ló ti jọba bíi 10 years ago, ìwọ tó jágbàlagbà ṣẹ́ẹ̀dẹ̀, ó gbà fún pé tó pé ó ti gun orí àpèrè yẹn before ìwọ ìyẹ́ bọ̀. Àwọn bàbá ìṣe wa ń gbà, ó ṣe jẹ́ pàwọ́ youth náà tẹ́ bá ní káwọ́ range yìí, àwọn Olúbàdàn Ọ̀yọ́ tí à ń sọ yìí àti Ọ̀ṣun State Oníwòó àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ṣe pé tó kànjọ wà rédì díẹ̀ díẹ̀ lọ́n fi jura wọn lọ, nítorí ẹ̀lẹ́jọ́ máa ṣe kánà bàbá wa Olúbàdàn gangan náà kọ́ wà nípò kìíní ẹjọ́ ṣá lè máa ta sí wọn bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ tá a bá mu kóló, tá a mu igbó, tá a mu gbogbo ẹ̀, jẹ́ ká yára wa brain. Orí àpèrè yìí, wọ́n ní torí tó bá jẹ́ pé èèyàn ń jọba, orí ló mọ̀. Mi ò mọ̀ orin yẹn kọ́ mọ́ pé orí ló mọ̀ téèyàn bá máa jọba. Ẹ mọ̀ pé opportunity ní ìlú lẹ gbé lọ́wọ́, iyì lẹ gbé lọ́wọ́, agbára lẹ gbé lọ́wọ́, àbùkù lẹ gbé lọ́wọ́, ìṣubú lẹ gbé lọ́wọ́, because tẹ́ ẹ ṣe wà yẹn n tó jábùkù. Yorùbá náà, Yorùbá tó máa sọ pé òṣì kì àbùkù kì í wó lòṣì kiri, olówó onípò alágbára làbùkù ń wá kiri náà. Why tẹ́ fi jẹ́ ká dúró lórí ọwọ́ wa? Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ bọ̀. Ọba tó bá ti wá náà ò gbẹ̀bẹ̀ o, tán ṣe pé wọlé náà bẹ́ẹ̀ náà ṣe máa ṣí gbá fún o. Bóyá tán bá bẹ̀rẹ̀ lórí yẹn, òun kálukú á sit tight. Ibi tá à ń lọ́pọ̀ náà. Ok, nígbà tó ń ja ìjà kínní nìsín tí Ìbàdàn sọ pé kínní kan kan, tí ogun bá wọlé sí Ìbàdàn, Ọọ̀ni of Ifẹ̀ ó náà ọmọ ogun, ṣé ó lè kó àwọn ọmọ ogun lọ́bẹ̀? Àbí tó ogun bá wọlé sí Ọọ̀ni Ifẹ̀, ṣé Olúbàdàn àbí kínní ṣé ó lè kó àwọn ọmọ lọ́bẹ̀? Ìgbà táàrin wo ogun ẹjọ ṣe tó owó tẹ bá ní gbogbo ń ta bá ní pé mo fẹ́ nìkan joyè, ẹjọ oyè tẹ́ ń fi yàn jẹ gan, ẹjọ ṣé olòṣì lẹ fi ń joyè ni? Ṣe bẹ́ẹ̀ tó ti tó tán láàárín àwùjọ lẹ fi ń joyè? Ẹ wá ń fi wá ń gbá bọ́ọ̀lù kiri. Ẹ wò, èmi kàn máa sọ̀rọ̀ kan, ẹ kàn lè pọ̀rọ̀ mi wà á sì ní bóyá politics ọ̀ ká sọ̀rọ̀ tí òtítọ́ ṣẹ́rí. Àwa tá bá ní àwọn tó, sorry, àwọn tó bá ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, táwọn bá pè àpé káwá joyè, ká náà jẹ, ká wá wò bóyá ara wọn rọ̀ àbára wọn ò ní rọ̀, because owó wa náà nípa fẹ́jọ́ ìṣe ọ̀fẹ́ lẹ́ ń fún wa ní tẹ́ bá fún ẹ máa gbọ́ kí ní kan million billion. So ti ẹ jẹ́ sọ reality, ẹ má jà lọ joyè mọ́ bóyá ọmọ, because oyè tẹ́ fẹ́ jẹun fẹ́ jẹ́wọ́ fún yín.
Ìyẹn àwọn tó láìkò lẹ́yìn fún mi lóye lọ́fẹ̀ẹ́ gan, wọ́n yẹn ní kí wá joyè lọ, kí wá gbà lọ́fẹ̀ẹ́ gan, mi ò fún.
ọ̀fẹ́ Màmá mi, tán bá fún yín lọ́fẹ̀ẹ́, ẹ máa wúyè owó yìí tẹ́ fẹ́ wọ aṣọ tẹ́ máa ra gbogbo kinní kan.
Èmi kọ́ Ọlọ́run ò ní jẹ́ bí òjòyè láyé.
Mo tún sọ ní mo tún sọ ní, so for that reason tábà ní ká wò ó, ibi tí ọ̀rọ̀ yẹn ti kọ́ wáyé pé èmi ló yẹn fi jẹ́ ìtò pé mo ṣẹ̀dé àpèrè kí lè pawó tí mo ti ná, kí lè pawó tí mo ti ná, kí lè ṣe kinní kan for day one.
Mo ti joyè lọ́run, mi ò ní ìdá fi joyè láyé. Wọ́n ti fi mí joyè láyé mi ò ní ìdá fi joyè láyé. Mo ti joyè tí mo ti wá.
Kò kẹ́tì ẹ̀yẹ kan ta sí Ọọ̀ni of Ifẹ̀ for day one, tí ó bá ṣe pé jà wà láàrin wọn o, tí jò bá sí láàrin kò yán ta sọ pé wọ́n fẹ́ nìkan ọmọ Ìbàdàn kan jẹ́ kan lọ́mọ Odùduwà, kí nìyẹn ní ṣe? Ẹ já mú forward, ẹ má jẹ́ ká máa sáṣọ ẹ̀sìn wa síta mọ́. Ẹ̀yin bàbá yẹn jọ torí Ọlọ́run. And again, èmi kàn máa suggest ní òtẹ́ bá dẹ̀ ní kí àbá yẹn wọlé, bóyá gbogbo wọn tó bá wà l'abroad, kọ́ńkọ́ lọ́ máa gbé Nàìjíríà, tó bá fẹ́ jọba ni ò fódìdí ọdún 6, kán ti mọ tó ṣe rí mentality abroad yẹn á ti kó lórí wọn, kì í ṣe pé a máa yájú sọ̀rọ̀ tó jù wá lọ. Please, ẹ jọ, mo submit for now. Ẹni tó bá lọ́rọ̀ àti sọ kí lè mú.
Yes. Ẹ ṣeun gan ni, adúpẹ́. Ah, bàbá kínní wọn wà bí látẹ̀kọ́, wọn ti sọ̀rọ̀ o. Engineer Prince Hakeem Kazeem, Engineer Prince Kazeem, ẹ bá wa gbóhùn sókè, ẹ unmute mic yín. Ẹ ti wọ̀n bí látẹ̀kan, ẹ fọwọ́ tẹ ibi tí fọ́tò yín wà yẹn, so ẹ máa rí mic ń bẹ̀, kẹ́ ẹ unmute ara yín sà. Ok, ta ló tún fẹ́ sọ̀rọ̀? Bàbá Rotac ṣẹ́yìn ni. Ta ló fẹ́ sọ̀rọ̀ ní orí panel ká tó máa continue? Hello, ta ló fẹ́ gbóhùn sókè ní orí panel? Ṣé gbogbo ala ti sọ̀rọ̀ lórí panel ni? Bàbá Z ẹ̀ ti sọ̀rọ̀ o, àti bàbá tó wọlé ìsinsìn ẹ̀ ti sọ̀rọ̀ o. Wọn kì í, ẹ má wọlé sórí panel kẹ́kọ̀ọ́ mute sí bíbá yìí, mi ò kì í allow. So ẹni tó bá ti sọ̀rọ̀, mo máa remove ẹ ni. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Ẹ unmute ara yín náà. Ẹ fọwọ́ tẹ fọ́tò yín, ibi tí fọ́tò yín wà yẹn, ẹ fọwọ́ tẹ, ẹ fọwọ́ kan ibi tí fọ́tò yín wà, ẹ máa rí mic ńbẹ̀, kẹ́ wá fọwọ́ kan mic yẹn. Ibi tí fọ́tò yín wà yẹn, ẹ fọwọ́ kàn báyìí, ẹ type ẹ fọwọ́ type ibi tí.
Ṣe àìpé mi ò ní nọ́mbà ẹ̀?
Ṣé àwọn bẹ́ẹ̀ ṣe máa unmute ara yín ni?
Hello, Engineer Prince, ẹ bá wa gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín sà.
Ẹ máa káàsán. All right.
Yes, ma. Kí lẹ sọ ma?
Òkè, à ń gbọ́ yín, ẹ̀ tí sọ̀rọ̀.
Bẹ́ẹ̀, mo busy díẹ̀ níbi tí mo wà ló fà á. A ní àwọn ní palace à ń ṣe meeting.
Òkè, ó yẹ mú tọ̀dọ̀ yín. Òkè, ó yẹ mú tọ̀dọ̀ yín gbà náà. À ń gbọ́ yín sà, ẹ̀yin ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín, Rotac. Òkè. Bàbá Adé aṣíwájú, sẹ́yìn lẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni. Èmi mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Òkè, ẹ mú tọ̀dọ̀. Òkè, ẹ mú tọ̀dọ̀ yín. Ah, Mr. Ọlá David, ẹ bá wa gbóhùn sókè sà. Mr. Ọlá David. Yes sir, à ń gbọ́ yín sà.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Yes sir.
Yeah, kọ́lọ̀ fún àwọn ọba wa, kọ́lọ̀ fún wọn ní ìfẹ́ láti jọba ara wọn lò. Ṣùgbọ́n eléyìí tó jù ni pé Aláàfin ó ní láti lọ tún ọwọ́ ara ẹ̀ ṣe. Kò lè máa bá Ọ̀ọ̀ni ní wàhálà, kó bólúbàdàn, Ògbómọ̀ṣọ́, àwọn ọba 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 tó yẹ pé òun bá wọn, I mean, òun bá wọn ní issue one way or the other.
Àwọn ọba ńlá ńlá tó dilẹ̀ káàárọ̀ òjíire mú.
By Yeah, bàbá ọba Ọ̀yọ́túnjí, ó lọ sí palace, ó lọ kí wọn. Ẹni tó dìde tó torí coronation tó wá láti Amẹ́ríkà tó tún lọ kí wọn lẹ́yìn coronation, wọ́n dẹ̀ pa mọ́ bẹ̀ ní láàrin ọdún kan.
Ó dèrò
Kò sẹ́ni tó hate àwọn Ọ̀yọ́, ṣùgbọ́n ìwà wọn
Tap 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 tap, ẹ jẹ́ ká tap.
Ìwà wọn ó dà pé ó ń tún fi ara hàn. And mo rò pé ọwọ́ adé gan kò níwà, òun gan ò níwà tó gbádùn rárá àtọ̀. Tó bá níwà tó gbádùn, yẹ kó máa lọ pọ̀ orí ẹ̀ táwọn èèyàn bá tẹ̀ ń kọ ní nǹkan tí ò yẹ kó ṣe.
Bàbá Mohammed, ẹ mú tọ̀dọ̀ yín, ẹ má mú tọ̀dọ̀ yín, ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Yeah, táwọn èèyàn bá tẹ̀ ń kọ ní nǹkan tí ò yẹ kó ṣe, ó yẹ kó náà máa lo ọgbọ́n orí ẹ̀. Ṣé bàbá Ládọjà wá kéré ni? Bàbá 82, ìtorí pé ẹjọ́jọ́ ọba. Ṣé Ọ̀jájá wà stupid tó máa dìde tó máa kí àwọn àgbààgbà yẹn náà, despite pé ó jẹ́ ọba? Bàbá 82 years old ń bọ̀, ìwọ ọmọ 50 years old, that is about 30 years difference láàrin wọn. Even gan bí bàbá Ládọjà má jọba, by his profile, kàtẹ́yọ́ pọ́njọ́ ọba kúrò, àgbàlagbà, ex-senator, ex-governor, international businessman, you accord him some respect. Not ká má tún wá sọ pé tẹ̀sán wá jẹ́ ọba, ó wá ń jókòó ń náwó sí bẹ́ẹ̀ tó ń náwó sàbúrò sí last born màmá ẹ̀. Mo like nǹkan tí bàbá Ládọjà ṣe yẹn. Ọwọ́ adé tí ò bá dẹ̀ tí ò bá stop ẹ̀sìn ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Canada ọ̀dọ́ wa ń bí ló ti wá sí Nàìjíríà, á máa gbà padà sílẹ̀, á fi sí ṣẹ́tà bí gbẹ̀yìngbẹ̀yìn ni nígbà tó bá lè kúrò. Mi ò ní sọ ju yẹn lọ. Kó lọ tún wà rẹ̀ ṣe, kó tó rí ẹ̀rù.
Ṣeun gan ni. Ẹ ṣeun gan ni sir, thank you sir. Ọ ta ló tún wọlé ìsìn? Bàbá Zib, ẹ̀yin lẹ wọlé ìsìn, ó yẹ bá wa sọ̀rọ̀. Ọ bàbá Rajini, so kí n tó gbẹnu sọ̀rọ̀. Bàbá Rajini, ẹ hàn mútọ ara yín, ẹ fọwọ́ kan ibi tí fọ́tò yín wà, ẹ máa rí ibi tí máìkì wà, kẹ́ ẹ hàn mútọ ara yín bẹ̀. Ẹni tó bá fẹ́ dúró sókè, àkíngbà kéèyàn dúró sókè, so a máa remove yín. Bàbá MC ńkọ́? Ẹ hàn mútọ ara yín, kẹ́ bá wa gbóhùn sókè. Ẹ má bínú, ẹni tó bá ti sọ̀rọ̀, mò ń remove wọn ni o. Bàbá MC MC1, ẹ bá wa gbóhùn sókè. Ok, à ń gbọ́ yín sà. MC1, ẹ hàn mútọ ara yín, kẹ́ bá wa gbóhùn sókè. Ẹ fọwọ́ kan ibi tí fọ́tò yín wà, ibi tí fọ́tò yín wà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀mọ́ ṣe hàn mútọ ara yín, ẹ type ibi tí fọ́tò yín wà yẹn. Tẹ́ bá ti fọwọ́ kàn lẹ́ẹ̀kan, ẹ máa rí mic, kẹtẹ mic yẹn, so ẹ máa lè sọ̀rọ̀. MC1, ẹ bá wa gbóhùn sókè. Tí ó bá ti tán bá ti síbẹ̀, jẹ́ kí n remove wọn kúrò. Ok, Mr. Yemi, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ kú ètò.
O.
Mo ṣẹ̀ wọlé, mi tí mo.
Ọ̀rọ̀ Ọ̀yọ́ là ń sọ, ọ̀rọ̀ wọn adé tó joyè dalérúdọ̀nù òun là ń sọ lọ́wọ́.
Àti Nǹkan tí mo rí náà ọ̀rọ̀ yẹn ni pé Ẹ rí ọba tó ṣẹ̀ jẹ́ lọ́yọ̀ yẹn, ẹ má bínú, ẹ má bínú lójú tèmi o. Bọ́ba yẹn ṣe ń ṣe mi ì lérò pé ẹ̀kan máa ṣe bẹ́ẹ̀ lójú tèmi. Ló bá wà ná ká bá sọ̀rọ̀ pé òkè Ọ̀yọ́, Ọ̀yọ́, gbogbo wa la mọ̀ pé Ọ̀yọ́ ọba tó lágbára ni.
Ọba tó lágbára, báwo lẹ ṣe ní ọba tó lágbára ni? Kí nìdí tẹ́ fi lọ bá, kí nìdí tẹ́ fi lọ gbọ́dọ̀ ọba tó lágbára?
No. Tá bá máa sọ pé ọba Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, ọba tó lámìlaka ni.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Sọ tá a bá
Wọ́n fẹ́ sọ pé ṣe mọ̀ pé ọba Ọ̀yọ́ ló ta àwọn Yorùbá.
Ẹ má kàn máa Ẹ má kàn máa sọ̀rọ̀ tí ò nítumọ̀. Ẹ sọ̀rọ̀ tó nítumọ̀.
Òun ló ta Òun ló ta àwọn Yorùbá sóko ẹrú.
Kí ni ìdí tó fi sọ tẹ́ fi sọ bẹ́ẹ̀? Torí ọba
Mo ṣẹ̀ ń bọ̀ ni.
Òun ló ta àwọn Yorùbá sóko ẹrú.
Ọba yẹpẹrẹ, ọba lásán lásán ni, torí kò mi ò mọ̀ nípa pé ọba tó lágbára ni, kò yé mi.
Mo ṣẹ̀ Mo ṣẹ̀ ń bọ̀ ni, mo ṣẹ̀ ń bọ̀ ni.
Ẹ mẹ́wàá ló gbọ́dọ̀ ọba tó lágbára, tó lágbára bíi báwo? Àbí ọba yẹpẹrẹ? Ṣé wọ́n nílùú ni, àbí wọ́n nílẹ̀, àbí wọ́n ní palace? Èwo nù wọn tẹ́ fi sọ pé ọba tó lágbára ni?
Sẹ́yìn nǹkan
Ibo ni palace wọn wà lọ́yọ̀ọ́?
Sẹ́yìn nǹkan tí mo lè sọ lórí ọba Ọ̀yọ́ yẹn ni pé
Àwọn adé tó jọba, ibo ni palace ẹ̀ wà? Ṣé three bedroom flat? Èwo ilẹ̀ wọn dà? Ilé wọn dà? Side ibo ni wọ́n wà? Torí àgọ́ ọjà ni mi tán wà yẹn.
Ẹ jẹ́ kí n land.
Àgọ́ ọjà, ilẹ̀ onílẹ̀ ni wọ́n fún wọn níbi tán wà kan manage ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá torí ló gbọ́dọ̀ ọba tó lágbára?
Ń bá Yorùbá yẹn ò yé mi tó bẹ́ẹ̀ tí mo ṣe ń bọ̀ ni. Sẹ́yìn nígbà tí ọba yẹn jẹ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọba Ọ̀yọ́ àti ẹ̀yìn Ọ̀ọ̀ni yẹn, èmi ò support ẹ̀ rárá. Bẹ̀tẹ̀ àwọn ohun tó bá jọmọ Ọ̀yọ́, wọ́n máa support àwọn ọba wọn pé ọba àwọn kinní kan nílẹ̀ Yorùbá gbá kan àwo kan. Ok, ká tún fìyẹn sílẹ̀, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àti Olúbàdàn yẹn ń sìn ṣe rí, kò sípò téèyàn lè wà láyé yìí. Tí wọ́n bá wà nípò kan, tí wọ́n rò pé ipò yẹn kó tẹ̀ yẹ pé ipò yẹn lágbára lóòótọ́, ọjọ́ orí matter gan. Ọba yẹn rude gan. Tó bá wà nípò tó lágbára, tó yẹ pé ọjọ́ orí ẹ̀ kéré, tó bá pọ́n rẹ̀ lé, ok, ọba yẹn yọ ń dọ̀bálẹ̀ fọba, ó ti dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ rí. Ọbásanjọ́ ti bú Ọọ̀ni of Ifẹ̀ ní ọmọ náà. Ọọ̀ni of Ifẹ̀ náà, tó bá rí ẹnìkan tó yẹ pé ó jù òun lọ, típò Ọọ̀ni sì dẹ̀ ju ipò ọba ẹni yẹn lọ, Ọọ̀ni of Ifẹ̀ ní ó máa tẹríba fẹ́ nìyẹn, òun náà àwọn náà máa fi tẹríba fún. So nǹkan tó ṣẹlẹ̀ láàrin Aláàfin àti Olúbàdàn yẹn ń sìn, gbogbo nǹkan ní Olúbàdàn fi jù wọ́n lọ, gbogbo nǹkan pátápátá ló fi jù wọ́n lọ. Ṣé tọjọ́ orí ni? Kò sí nǹkan tó lè matter láyé, ọjọ́ orí matter gan. Ìwọ tó bá jẹ́ ọmọlúàbí, tó bá kọ́ láti ilé ẹ̀, kò sí òpó tó lè wà. Ẹni tó bá mọ̀ pé Olúbàdàn ti bí Aláàfin lọ́mọ náà, kò sí òpó tó lè wà láyé yìí. Tó bá jẹ́ ọmọlúàbí, ọjọ́ orí yẹn gbọ́dọ̀, ó gbọ́dọ̀ máa respect ọjọ́ orí ìyẹn ọ̀tọ̀. Ok, ọba tó ti ẹ̀yìn Olúbàdàn ń sìn, ó ti jẹ senator rí, ó ti jẹ governor rí, gbogbo nǹkan ló fi ó lówó jù lọ, kò sí gbogbo nǹkan ló fi jọ láàfin lọ. So wọ́n ni à ń bọ̀, ó ń bọ̀, ó lọ kí governor. Governor tó yẹ pé governor lè yọ ọba nítorí tó bá wù. Governor dìde kí Olúbàdàn ni, ìwọ jókòó kalẹ̀, òun náwó sí ẹgbẹ́ abẹ́. Èmi ò support Aláàfin pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn o, mi ò support ẹ o. Máa yẹn, ọba yẹn rude. Tá bá ní ká sọ tòótọ́, pọ́n mi lélẹ̀gbọ́n yẹ́mi sí. So tó bá pọ́n rẹ lé, kódà kó wà nípò tó jù bẹ́ẹ̀ gan lọ. Ọba yẹn jọba lórí president nígbà kan tó máa ń dọ̀bálẹ̀ fáwọn ọba. President ó lè pa ọba jẹ tó bá fẹ́ pa lọ́jọ́ kan, ó máa pa dànù. Bẹ̀t ó ń pọ́n, ó ń yẹ́ wọn sí, ó dẹ̀ ju ọba míì gan lọ. So ọba Ọ̀yọ́ rude ní nǹkan tí mi lè sọ níbẹ̀ ọ̀rẹ́ nìyẹn. How are you? Nǹkan tí mo lè sọ níbẹ̀ nìyẹn. Ọba yẹn rude.
Gan ni a dúpẹ́ lọ́wọ́ yín, thank you. Ah, Mohammed, ó yẹ bá wa.
My queen, okay.
Ẹ mà kú dá mẹ́ta ìyá.
Ah, ẹ mọ̀ pé kinní làwa wà àgbà tó ti di politics, a máa ń pa WhatsApp pé kétò wa máa lọ. Ẹkújọ́ mẹ́ta, mo ṣogbó atọ́ yín o.
Tó lóṣèlú ni yín ni?
Mi ń ṣe olóṣèlú, pé ńgbà tó di pé wọ́n ń sọ̀rọ̀ òṣèlú, Ṣe mọ̀, mo máa ń power tap, ẹ rí mi ní account mi méjèèjì.
Mo ní ìgbà kan bọ̀, mo ní pé ẹ wá sókè pé bóyá olóṣèlú ni yín.
Ó tì ó tì ó, mi ò mọ̀ nípa òṣèlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Mo ṣe fáwọn bàbá wa láàyè. Ẹ rí i pé mo máa ń power tap, wọ́n dẹ̀ ṣe wọ́n kú iṣẹ́ takuntakun. Mo kí látòrí queen ẹ̀, ìyá mi dáadáa, àárín yín pẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ ń bá wa dá sétò. Mo dẹ̀ kẹ́yìn ìyá wa, mo ṣogbó atọ́ yín gbogbo lé. Àwọn ọmọ rúmọlẹ̀ ń kọ́, ẹ bá mi kí wọn. Quick one mo fẹ́ sáré dá sí. Ṣé ti rí ẹ, tó bá sọ pé tó bá ń pèèyàn ní abìfún radarada, mo ò bóyá ó yẹ kó máa pa ìfun ẹ̀ mọ́ ni. Tó bá wá fi èèyàn joyè àwòdì, ó yẹ kó máa gbẹ́dìyẹ. Tó bá tiẹ̀ wá sọ pé
Tap. Ǹjẹ́ tá a bá ti dé ibi program, ẹ jẹ́ ká máa double tap.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa power tap ètò yìí kí wọ́n lè mọ̀ pé nǹkan tá à ń sọ ó dáa. Ṣé ti rí ẹ, mi ò mọ bí ọba ṣe pọ̀ tó yìí nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, àti wèrè àtàsínwín, gbogbo wọn ṣàná ní ọba ní àwọn. Èèyàn dẹ̀ wá wà nílùú òyìnbó, ṣé mọ̀ pé wèrè ìlú òyìnbó kò ń sábà bọ́ aṣọ lẹ̀, gbogbo wọn máa wọṣọ náà ni.
Aṣọ méjì méjì ni mo ń wọ̀.
Aṣọ méjì, mẹ́ta, mẹ́rin, nítorí òtútù kò ń jẹ́ ká tètè mọ̀ pé eléyìí níbi tó ti ń gba oògùn, eléyìí ń gba onígbà tó ń gba abẹ́rẹ́ kan tó mú wálé. Wọ́n ṣàgbé ifá, wọ́n da ọ̀pẹ̀lẹ̀ náà nífà, ifá fà wọ́n wálé. Téèyàn bá tiẹ̀ wá ń gba oògùn tó mọ̀ pé òun gbóògùn, ó lè kíyàwó ẹ̀ lè sọ pé, "Ah, ẹni tẹ́ ẹ fẹ́ fi jẹ kinní yìí o, ìtọ́jú ẹ̀ Ó ń lògùn o, bóyá kẹ́ tún bá wa fi ti ìbílẹ̀ sí o, ẹ má jẹ́ ká fi tàgùntàn ká fi sí i."
Ó ń lògùn o.
Nítorí gbogbo all over the world, mo ò bóyá ọba kan ni wọ́n ní nǹkan tẹ́nu wọn ṣe ń tò nìyẹn. Tí ẹ̀yin ará bí tẹ bá wá lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ agbésùmọ̀mí lọ́hùn, kẹ́ ẹ tó wọlé lẹ ti máa máa dagbádá, lẹ ti máa máa kúnlẹ̀, lẹ máa ti máa dọ̀bálẹ̀. Ìyẹn tún wá fi gègé tí ó níbi tẹ́ ẹ máa dé torí wọ́n fẹ́ kẹ́ ẹ súnmọ́ àwọn ọmọ onítíátà wa wo níjọ́wọ́. Mo wo kinní wọn, mi fẹ́ máa dárúkọ wọn torí mi fẹ́ promote anybody, torí gbogbo wọn ni wọ́n dákẹ́ tán lọ sí ọ̀dọ̀ tàwọn èyí tán fi arúmọjẹ tán fi gbalẹ̀ wa lókè ọ̀hún. Kán tó débẹ̀ náà ti ń kúnlẹ̀, náà ti ń dọ̀bálẹ̀. Tẹ bá wá rí àwọn ọba tiwa, tán bá tiẹ̀ náwó sí pé ọba wà friendly, tó bá náwó sí pé òun fẹ́ bọ̀ yín lọ́wọ́, ẹ̀rù tí ẹ bá yín, ẹ tí ẹ wo nǹkan tó wà ń bẹ̀ kẹ́yìn náà tó sáré nawọ́ kẹ́ tó gbọba lọ́wọ́. Tí ọba bá lọ́wọ́ síyàn, èèyàn máa ń kúnlẹ̀, ó máa ń tẹ̀ fún ọba yẹn ni pé, "Ah, kábíyèsí bàbá mi ò tó bẹ́ẹ̀."
Lóòótọ́ ni.
Ẹ ti dìde, ẹ ti ṣe gbogbo ẹ̀. Nígbà tí irú yẹn tó jókòó bí àpò fẹ̀dẹ́kò, bóyá oògùn tán ti gbà ní, bóyá omi ni, kò yé mi, tó wá mú ọwọ́ tó ṣe báyìí.
Lápá kínkín.
Ah, mo dẹ̀ jẹ́rìí bàbá yẹn. Ká ní bàbá yẹn wọ́n bá lọ́wọ́ ní, tó bá jẹ́ bàbá mi, màá bá wọn wí tí n bá délé pé kí lẹ̀ ń ṣe. Ó wá nawọ́, ẹ̀dẹ̀ ń lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí tẹ́tí lọ́ ń gbowó òfò, owó òṣì, ẹ lọ́ ń fi agbádá, ẹ lọ́ ń rálẹ̀ ń bẹ̀. Gbogbo ẹni tó bá fi ojú di ẹni tó tó bí ní ọmọ tó wà lórí àpèrè ẹ, àwọn alálẹ̀ kò ní jẹ́ ó yó, ilẹ̀ alanu á gbé mì. Gbogbo ẹni tó bá dẹ̀ pa tán pawọ́pọ̀ tán pa bàbá ọba.
Ló ń ṣẹ̀yìn ganan kú. Ẹ wò, ẹ wò, ẹ wò bó ṣe kí Fúlàní lásán lásán.
Òun náà ni mò ń sọ. Gbogbo àwọn tó dẹ̀ pawọ́pọ̀ tán mú bàbá afọbajẹ ìlú Ọ̀yọ́ ní Amẹ́ríkà lọ́hùn, tọ́rọ́ bàbá oníbàbá lọ sọ́run àrèmábọ̀, ẹ kẹ́ máa retí pé ìdájọ́ yín náà ń bọ̀ o.
Ẹ wò bó ṣe ṣẹ̀yìn ganan.
Ilẹ̀ á ṣèdájọ́ yín.
Ilẹ̀ tiẹ̀ máa kánjú wọn. Ilẹ̀ máa kánjú gbogbo wọn.
Àwọn tó Ilẹ̀ máa kánjú mú wọn.
Àṣẹ wà.
Láṣẹ Ọlọ́run. Then ẹ̀yin bàbá wa tẹ́ ń dífá, lóòótọ́ máa ń sọ pé ẹni tó bá mú ìrìn àjò ló máa ti dé.
Ṣàfọ̀gbóhùn.
Ẹ máa wo àwọn tẹ́ fẹ́ mú ìlú òyìnbó o, nítorí pé òun jẹ́ kéèyàn rìn ní wòwò nílùú òyìnbó. Ẹ gbọ́dọ̀ wọ aṣọ sọ́rùn. Bẹ́ẹ̀ fẹ́ já ọjà, á mú yín so, ẹ wọ aṣọ. Ẹ má tì torí aṣọ tẹ́lòmíín wọ̀ kẹ́ lóun lọ bá tọ́ sí o. Eléyìí tí ń sú wa o. Ọ̀tọ̀ ní gbólabí abẹ̀ṣẹ́ kù bí òjò tó na gbogbo àwọn òjòyè lẹ́yìn tán talẹ̀. Ọ̀tọ̀ tún lélẹ̀ látìgbà tán ti jẹ náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè o. Wọn ò ní pálásì o, wọn ò rówó kọ́ o níye ọdún tán ti lò nínú òtútù lọ́hùn o. Bóyá kán dẹ̀ padà lọ gba pension wọn, kán wá fi kọ́ pálásì nìyẹn, kò yé wa o.
Tó ń joyè aṣẹ̀sìn ẹ̀sìn awọ́rò leléyìí. Mi ò ń ṣe ọmọ Ìbàdàn, but eléyìí ó ti kò bójú mu. Àwọn ilẹ̀ òkèèrè náà wá ń wò pé ṣèbáwọn náà nìyẹn, ẹ jẹ́ ká máa fún wọn lówó kán máa ráwọn bàbá wọn fín. Owó òṣì wo lẹ̀ ń gbà? Àwa ti ń gbọ́tàn bàbá Ládọjà, ọ̀nà ti jìn. Bàbá yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn bàbá yín tó gbéṣẹ̀ lánàá pẹ̀lú bọ́n ṣe ta ọmọ yẹn tó ń ta ọmọ bíbí inú wọn tó, wọn ò rí nǹkan kan kọ́, wọn ò rí nǹkan gidi fi lélẹ̀, àfi páànù tó ti gbó, ilé àbẹ̀rẹ̀wọ̀. Bàbá wí tán, ẹ ní ọkọ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká wò ó ṣe fúnra wa o, nítorí tó bá yá nísìnyí, a máa sọ pé àti ẹ̀fẹ́ ọba kankan mọ́, àdẹ̀fẹ́ jòyè, nítorí ẹ ti ń sún wa bọ̀ báyìí. A fẹ́ ọba mọ́. Ẹ lọ jọba sí abẹ́ ilé yín, àbí kẹ́ lọ jọba nílùú àwọn àràbó lọ́hùn, kẹ́ máa lọ ṣàláwọ̀ akíbárú bẹ̀. A fẹ́ yín mọ́. Tó jẹ́ pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ṣá, bó ṣe ń gbé àwọn èèyàn pa, tí ò sóúnjẹ, tí gbogbo ẹ̀ tíyàn mú, tí gbogbo ẹ̀ ṣe gógógó. Ẹ̀yin ọba tó jẹ́ pé èèyàn ò lè mú kẹ́ lu agogo ipe kádífàlà kan ṣe ètùtù sílùú kí gbogbo ẹ̀ dẹ̀, tó jẹ́ pé ìjà ìwọ́jú èmi òjú ẹ lẹ́sìn ń ṣe, ọ́n ń gbéyàn lábẹ́ ilé ẹ̀ báyìí, ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Jésù yín, àgùntàn yín, ẹ pé ipe gbogbo àwọn tó ń gbéyàn nílùú yín kán wọlé báyìí, kán má jáde mọ́, kán parẹ́ bí ká má rí wọn mọ́. Ẹ rí yẹn ṣe o. Àfọba mọ́ o. Ọba tá a ní ti tó o. Ọba tó àwọn ọba tó wà ń sìn bíi wèrè bíi asínwín ni o. Wọn ò dúró gba ògùn wọn pé níbi tán ti lọ fà wọ́n wá o. Tẹ bá dẹ̀ wò dáadáa, àwọn tó lọ fà wá yìí náà ni tán ní Ifá ló mú wọn. Àwọn tó lọ fà wá láti Canada náà, tẹ bá dẹ̀ wo flower Canada, bíi red bíi red ni, ó ti kó sí wọn lọ́pọlọ o. Kí ló wá dé? Ibi tó yẹ ká ti pariwo pé ìlú kan nílẹ̀, tá a bá sọ pé kò kàn wá, kò kàn wá, ṣé kò ti kàn dọ́ wa nígbà ní ilẹ̀ àwọn Haúsá lọ́hùn tọ́nì kan sọ pé òun fún wọn 24 hours kí gbogbo ìlú kú òun, òun fẹ́ máa pàṣẹ. Kò kàn wá, kò kàn wá, òun ló bá dé Ọ̀yọ́ yìí o. Ṣọ́ọ̀n ti súnmọ́ wa lẹ́kọ̀ọ́ báyìí, ọ̀hún ti wá gbogbo àgbègbè wa. Àwa rí ọba kan tó jáde àbí kán finú konú, kán fi lù ú pé bí security ṣe máa wà. Àfi kẹ́ máa ṣọ́ra yín lọ́wọ́ ṣọ tí ò bá wọ̀, ẹ ju adé orí yín sílẹ̀, ẹ ju ìrùkẹ̀rẹ̀ sílẹ̀. Àfẹ́ ọba mọ́. Bí ìlú wa ṣe máa dúró, táwa náà máa níná, tá a máa wo orílẹ̀-èdè wa, tó máa ní ẹ káàbọ̀ sórílẹ̀-èdè yín, tó jẹ́ pé àwọn tó ń fi sẹ́nu ọ̀nà airport wa ọ̀hún ní máa fọwọ́ gbá wa sẹ́gbẹ̀ẹ́. Airport wa ni mo rí i pé kò síná, wọ́n ń lo torch, iná fóònù.
Ní airport?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kárí lọ nìyẹn o.
Iná fóònù ní airport wọn ní kinní, iná fóònù ni o náà fi ń tọná. Wàá dẹ̀ wọ ìlú míì báyìí, wàá wò pé níbo la wà, níbo la tún já sí. Ẹni tó bá tún sọ pálùjọ́ náà kan wà níbì kan tó kọjá ibi tóun já sí, tí náà ṣe yin, tí gbogbo ẹ ṣe kinní. Ẹ má bínú tí n bá dárúkọ flag kinní, mi ò mí ní pé bóyá mo bú Canada. Ìlú tó dáa ni, ìlú tó ń tọ́jú ìlú wọn ni. Tó o bá lọ síléèwé, á jẹ́ kó lọ léèwé, á fún ẹ ní gbogbo nǹkan tí ó tọ́ sí ẹ. Mi ò mí ní ẹ bẹ́ẹ̀, ẹ má bínú bọ́dà mi tó kọ kinní.
Kì í ṣe gbogbo àtàwọn Canada ló ń fa Colorado o.
So No, mi sọ pé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ẹ lọ gbọ́ nǹkan tí Ah, ẹ mo ní pé ṣe mọ̀ pé ibi táwa náà wà nísìn, tán bá rí pé o jáde níhòòhò, tán bá ti rí ẹ nínú kámẹ́rà láti wá fi aṣọ sí ẹ lára, ṣe mọ̀ pé aṣọ yẹn kẹ̀dẹ̀ ní táwọn bá rí tán rí jimba kóòtù, wọn ò ní mọ̀ pé eléyìí lógùn tó ń lò òun náà ṣe dáfá tán náà ò ní fá mú.
Mo kàn ṣeré mà ní.
Orí ìkànnì tá ti pariwo ní pé òun náà gbọ́dọ̀ mú o, òun náà gbọ́dọ̀ mú o. Ó ní iye oṣù tán fi pariwo lórí ìkànnì. Ká ti mọ̀, ká ti jẹ́ kó lọ. Àlọ́ lámilámi láàárín ẹnìkan rábọ̀ ẹ̀, odò kì í ṣàn kó bojú wẹ̀yìn. Gbogbo ẹni tó bá sọ pé àwọn ò ní fi wá lọ́kàn balẹ̀, orí wa gan ò ní jẹ́ wọ́n tó àgbà orí wa.
Àwọn ọmọ òró ń jẹjẹ. Gbogbo àwọn ọmọdé
Tó bá ti wà bàjẹ́, á jáde tì lórí ìkànnì torí ìkànnì tó gbé ẹ̀ dìde rèé.
Gbogbo àwọn ọmọdé ní fa nǹkan fa nǹkan tán. Àwọn ọmọbìnrin gan tó wà ní school, wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Wọn láwọn ò fẹ́ kàwé. Ebi ti pọ̀ jù. Wọn ò rí gbogbo nǹkan, gbogbo owó tó wá ń gbà náà, ẹbí wọn. Ẹ wo Igbólabí kejì, Igbólabí tó kọ́kọ́ mú wá, aṣínú àbúrò òpònú àwọn Ràúfù ní Kútọnu méjì. Ìyẹn ń pín owó káàkiri gbogbo ìlú ẹ̀ níjọ́ yẹn. Ó gbé owó wọ tírínàsì lórí kínní. Mo wá wo gbogbo ìlú tó lòún jọba lé lórí. Àà, wípé kò tiẹ̀ sí ibì kankan tó tiẹ̀ kó tiẹ̀ tó tiẹ̀ gbólúwa ga nínú ìlú ẹ̀.
Gbogbo bẹ̀, gbogbo ìlú yẹn pátápátá, ilé alámọ̀ ni. Àwọn ilé sàlámì jù sí mi jù sí ẹni. Ilé Ọ̀yọ́ náà.
Ìyá mi, tó bá tiẹ̀ wá jẹ́ pé ilé alámọ̀, ó wọ ilé ìyá kan, gbogbo ilé ti dahoro.
Ìlú tó bá wọn bá ti ń
Ìyá yẹn gan ò tún rí náà dáadáa.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.